Kú dédé ìwòye o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn Òjò Àánú. Òun ni ó tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. A fọpẹ́ fún yín torí pé ṣeun, nítorí pé àánú yín ń kọ́ ó dúró láéláé, fún ojú rere àti àánú, fún ọwọ́ agbára ìwàláàyè yín èyí tó ń ṣiṣẹ́. Bàbá, gba ọpẹ́, gba ẹ̀yìn wa lẹ́ẹ̀kan sí i. A tún lọ báyìí nínú ọ̀rọ̀ yín tó lágbára. Bàbá, Olúwa, ẹ bá wa pàdé. Àìní wa gan, ibi gangan tí Sàtánì ti ń pọ́n wa lójú, Olúwa, ẹ fàṣírí rẹ̀ hàn lónìí kí ìyanu yín kó lè fara hàn. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín. Ṣáájú, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wa nítorí pé a tún ní àyè lẹ́ẹ̀kan sí láti darapọ̀ mọ́ wa lórí ètò Òjò Àánú wa. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, àdúgbò mú sùúrù yín torí pé a ní àwọn issues kan lórí website wa àti mobile app wa, ṣùgbọ́n Ọlọ́run mú wa yanjú ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ràn wá lọ́wọ́. Tẹ́ bá rí i pé ó dàbí pé ibi tá a wà yìí yàtọ̀ díẹ̀, kì í tẹ̀ ṣe díẹ̀, ó yàtọ̀ gan. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti bí ọjọ́ mélòó kan fún studio èyí tí a jẹ́ tiwa. A ti wà about 90% complete now. A ti lè bẹ̀rẹ̀ sí record. Ó kù díẹ̀ tó máa tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún dáa jù báyìí lọ. Mo gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́ àtẹ̀yin tí ẹ fẹ́ ràn wá lọ́wọ́, tẹ́ lérò láti ràn wá lọ́wọ́, lórúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ á wá látòkè sí fún yín lórúkọ Jésù Kristi. Mo tún ní announcement kékeré kan. Ní agbára Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí à ń rí lọ́wọ́lọ́wọ́, ní oṣù tó ń bọ̀ a máa bẹ̀rẹ̀ ètò míì ọ̀tun. Ìyẹn wà fún healing, ìmúláradá pípé. Ṣẹ́rí, Ọlọ́run fẹ́ jẹ́ kí ìwọ àti èmi ká gbé ìgbé ayé wa nínú ìlera pípé. So bí ògo tí ń jẹ́ tọlọ́run, àti lè fẹnu ẹ̀ kò lónìí, bóyá ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ ni tàbí ẹ̀ẹ̀kan lóṣù, á jẹ́ healing program ní èdè àwọn elédè ìbò. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Á ti lọ máa kọ́kọ́ tó dìgbà náà bá ṣe ṣèbú ọ̀hún. Ó ṣeé ṣe kó jẹ́ fídíò báyìí tàbí kó jẹ́ conference call. Àwọn mọ́mì wa kan, dáàdì wa kan, wọ́n ti ní ètò yẹn sílẹ̀ fún wa tẹ́lẹ̀. So a fẹ́ kúkú lò ó fún gbogbo ènìyàn. Mo sì gbàdúrà, tá bá rí ẹnikẹ́ni tó ní àìsàn ní àgọ́ ara, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, Ọlọ́run yóò wò wá sàn tọkàntara lórúkọ Jésù Kristi. Apá kẹta la wà lónìí. Tí tó o bá gbàgbé, apá kẹta yìí, kókó ẹ̀ sọ pé ṣẹ̀wọ̀n the causes of four wicked generations, ìran mẹ́rin ẹyọ, ìran mẹ́rin tí bí bàtà ti gégùn fún ìran yẹn ni. Mo gbàdúrà, gbogbo ẹ̀gún èyí tó lè farahàn ní ayé kan tí àjọ ń gbé yìí, lórúkọ Jésù, kò ní débi tó wà lórúkọ Jésù Kristi. Òní gbégbé ayé ẹ̀gún o. Ṣẹ́ni tí èèyàn bá gẹ̀gún fún yẹn, ó sì ń da, ṣùgbọ́n tí èèyàn bá wà ní abẹ́ ẹ̀gún Ọlọ́run, ọ̀run ti tì pátápátá nìyẹn, kò sí ọ̀nà àbáyọ kankan mọ́. Mo gbàdúrà, ọ̀nà àbáyọ á ṣí sílẹ̀ fún wa àti èmi lórúkọ Jésù Kristi. Kókó ibi tí a ti mú ọ̀rọ̀ wa, ẹ má jẹ́ ká gbàgbé, òun náà ni ìwé Òwe orí 30 ẹsẹ̀ 13, òun la ti mú ti tòní. Ẹ jẹ́ kí n kà á. Mo nínú introduction wa tí a send sí orí àwọn groups wa, ẹ rí i pé a sọ̀rọ̀ kan níbẹ̀ wípé ọ̀rọ̀ kan wà nínú ẹsẹ̀ yìí tá a rí nínú apá kìíní, apá kejì, àtúnrírí ní apá kẹrin, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀ àní rí. Ẹ jẹ́ ká kà á. Ìwọ náà ti lọ kà á, èmi mọ̀ bẹ́ẹ̀. Ní èdè eléléèbó ní, "There is a generation, oh, how lofty are their eyes, and their eyelids are lifted up." Èdè Yorùbá yìí sọ pé ìran kan wà, yéè, ojú rẹ̀ gbéga tó, ìpéǹpéjú rẹ̀ sì gbé sókè. Ṣe rí ọ̀rọ̀ tí mo ní àárí òun náà ní yéè. Ẹ̀rí ọ̀nà púpọ̀ òun la fi lè sọ pé yéè. Bóyá wọ́n gún yàn ní nǹkan, ó lè ní yéè. Bóyá wọ́n lù yàn, ó lè ní yéè. Tí ọ̀rọ̀ bá dẹ̀ ká yàn lára, èèyàn tún lè sọ pé yéè. Èwo ló wá jẹ́ níbẹ̀? Excuse me. Èyí tó jẹ́ níbẹ̀ gan, òun náà ni ohun tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí. Jẹ́ kí n sọ kíní kan fún wa. Bíbélì sọ pé gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀, èmi náà gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ olùkà Bíbélì dáadáa, wàá mọ̀ pé Ọlọ́run kórìíra àwọn ẹ̀ṣẹ̀ kan. Ṣe rí àwọn ẹ̀ṣẹ̀ yẹn, Ọlọ́run ò fojú, in fact, Ó dàbí àtàwọn sọ pé ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mọ́ kò ní ìdáríjì, bó ṣe lójú Ọlọ́run nìyẹn. Tó bá yá, a máa béèrè béèrè àti ìdáhùn bóyá àti lè jẹ̀bùn, bóyá lè jẹ̀bùn àgbègbè nìkan ní pure water lọ́dọ̀ wa ń bì, bóyá lè jẹ pure water. Pure water táà ń pè, ìwọ tó bá mọ̀ nípa ẹ̀, ó pure gan o. Omi tó pure ló ń pè ní pure water. Bóyá lè jẹrú ẹ̀bùn bẹ́ẹ̀. Ṣe rí ìkan nínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn, òun ni ìgbéraga. Ẹ jẹ́ kí n tún ràn wá lọ́wọ́ díẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ yẹn bíi mẹ́ta sí mẹ́rin ni Ọlọ́run kó ìfà. Tọ́lọ́run bá ti ń dárúkọ ẹ̀ṣẹ̀ ooo, tó bá ti dé orí ẹ̀ṣẹ̀ yẹn particularly, bọ́lọ́run ṣe máa ń sọ, ó máa ń sọ tìkanra tìkanra, ó máa ń sọ tìnira tìnira. Ayẹyọ ara ẹ̀ ní ìbọ̀rìṣà wà àti àwọn ẹ̀ṣẹ̀ bíi mẹ́ta sí mẹ́rin ni, mẹ́ta lè, ṣùgbọ́n a pín kan sí méjì kí ó kó yẹ lè yé àwọn ènìyàn. Ẹ pé tí Ọlọ́run bá ti débi, ẹ máa, ẹ̀yin tẹ́ nǹkan bá pè, ẹ máa farabalẹ̀ wò. Níjọ́ tẹ́ bá ti débi tí wọ́n sọ pé ìgbéraga, ìyàtọ̀ máa wà ń bẹ̀. Èmi náà ò tí ì mọ̀ díẹ̀ o. Ẹ yòó bóyá torí pé Ọlọ́run fẹ́ gbogbo ọlá àti ògo kó tọ́ sóun ló fà á, kò tí ì yé mi náà. Ẹ jẹ́ ká túmọ̀ ẹ̀ kà. Ó ní ìran ẹgbẹ́ àti ń kà láti ọ̀sẹ̀ kẹta rèé. Tá bá débi ìran kan ó wà, dẹ̀ wọ́n á sọ̀rọ̀ nípa ìran yẹn. Ṣùgbọ́n eléyìí, ó ní ìran kan wà yéè, ojú rẹ̀ gbéga tó, ìpéǹpéjú rẹ̀ sì gbé sókè. Mo sọ fún wa, mo ní ìgbéraga, mi kì í fẹ́ sọ̀rọ̀ ń gan sẹ́ ṣe rí ìgbéraga. Ẹ jẹ́ ká wo kíní kan nínú ìwé Òwe. Mo ń tọ́ láti wá bẹ́ẹ̀ ni, ìwé Òwe orí 8 ẹsẹ̀ 13. Ọ̀rọ̀ yẹn bọ́ sí mi lọ́kàn sí ìwé Òwe orí 8 ẹsẹ̀, Proverbs chapter 8 verse 13. Mo ẹ bí ẹ ni mo fẹ́ kà, mo yọ apá tiwájú kúrò. Ìbéèrè ní pride and arrogance and the evil ways and the perverse mouth I hate. Ẹgbẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé tó bá ti débi tí Ọlọ́run bá ti ń sọ̀rọ̀ ìgbéraga, Ọlọ́run máa ń sọ tìkanú tìkanú, Ọlọ́run máa ń sọ tìbànújẹ́ tìbànújẹ́, Ọlọ́run máa ń sọ tìbínú tìbínú. Mi ò mo sọ fún wa pé mo ní ẹ̀ṣẹ̀ yẹn tó bí mẹ́ta mẹ́rin. Mo ti sọ méjì fún wa lẹ́nu, ìwọ náà ló wá yòókù. Àní kò jẹ́ kí èmi àti ìwọ kájọ máa ka Bíbélì. Tá a bá rí nǹkan kan tí àwa náà sọ, tá a ní a bá ti fi nǹkan yí, ó yẹ kó wọn náà náwó sókè pé ẹ̀kọ́ wa báyìí. Ẹ̀rí èdè Yorùbá yẹn ní àti ìgbéraga àti ọ̀nà ibi àti ẹnu àrékérekè ni mo kórìíra. Àgbéraga wà nínú àwọn ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run kórìíra, ṣùgbọ́n ṣe láàánú pé ẹ̀gún ti ja ìran yìí. Ọlọ́run kó dáríjì, torí pé ìran tá a wà yìí, ìran ìgbéraga ni. A máa mú ìwọ náà rí ṣe rí ètí tí a bá ń sọ̀rọ̀ Bíbélì, ẹ má jẹ́ ká wò wípé à ń sọ̀rọ̀ nípa àwọn kan. Irọ́ o, à ń sọ̀rọ̀ nípa àwa àti olùsọ àti olùgbọ́. Bẹ́ẹ̀ náà, nǹkan tó máa ń káyè yẹn yí padà nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé olùsọ nìkan ló ń sọ, ó ń sọ fún ẹ̀yin olùgbọ́ ẹ̀yin o, tàbí olùgbọ́ náà ń wò pé a kò lè já wa, àwa Kìrìsìtẹ́nì. Ẹ̀rí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí mu díẹ̀díẹ̀, bóyá ọ̀rọ̀ mi bóyá tiẹ̀ yé wa. Ohun àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ mọ̀ ni pé, tí mo kọ́ fẹ́ kó mọ̀ ni pé, o gbọ́dọ̀ mọ̀, fẹ́ kó mọ̀ àwọn kékeré kan nípa ìgbéraga. Ohun àkọ́kọ́ ni pé inú ọkàn ènìyàn ni ìgbéraga ń gbé. Kò gbé nínú ọpọlọ, kò gbé nínú apá, inú ọkàn lọ́hùn ló Bíbélì ló sọ bẹ́ẹ̀. Tí ẹni tẹ́ bá lọ wo ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 21 sí 23, ìyẹn Mark chapter 7 verse 21 to verse 23. Tẹ́ bá farabalẹ̀ ka ìwé Mark orí 7 yẹn, ẹ rí wípé ẹ̀ṣẹ̀ 12 kan wà tí Ọlọ́run mẹ́nu bà níbẹ̀. Ìbéèrè rẹ̀ sọ fún wa pé láti inú wá ni ẹ̀ṣẹ̀ ti ń ba ènìyàn jẹ́. Ẹ̀ ń fẹ́ kó náà lọ kà ní nígbà bá kà lọ, ẹ rí pé ìgbéraga ló ṣe ìkọkànlá ẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tó yẹ pé àtinúwá ló ti ń ba òde ara jẹ́, ìkọkànlá ẹ̀ òun ni ẹ máa rí ìgbéraga. Ẹ rí ṣe ẹ tún rí nǹkan mi tí mo fẹ́ kó túmọ̀ ká tó wọnú ẹ̀kọ́ yìí lọ ni pé, ṣe rí ìgbéraga tí mo ní ọkàn ló ń gbé yìí, ó jẹ́ àmì wípé ẹni ara ni ọ́. Mo gbàdúrà, ò ní jẹ́ ẹni ara. Ẹnikẹ́ni tó bá ní ìgbéraga, àmì wípé ẹni ara ni, kì í ṣe ẹni ẹ̀mí. Is a worldly person. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹ̀rí lẹ́ẹ̀kan mo sọ pé mo jẹ́ mi ibi tá a máa kà pọ̀ so mi kàn fẹ́ ká kàn máa sáré ka gbúrúgbú, mo fẹ́ ká farabalẹ̀. Èyí tí mo fẹ́ kó o lọ kà lé ni mo ń sọ fún ẹ yẹn. Ẹ yo ibi tí mo ti rí ọ̀rọ̀ yẹn, inú Bíbélì náà ni mo ti rí. Mo ní a ó máa fi tí wọn ò bá ti fi nǹkan hàn wá nínú Bíbélì, tó bá ní "The Lord said", ó wá wá nǹkan tí the Lord said yẹn, ó wà tìǹú Bíbélì. Kẹ́ni yẹn tó lọ ní kó padà kókó nǹkan ẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ẹ̀rí Bíbélì sọ nínú ìwé Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 17. Abẹ́rẹ́ yẹn, First John chapter 2 verse 15 to verse 17. Ẹ̀rí Bíbélì sọ pé Don't love the world or what in it. Wọ́n sọ nǹkan mẹ́ta kan tó wà nínú ayé, pé ká má fẹ́ ayé àti àwọn kan tó wà nínú ayé náà. Kí làwọn nǹkan mẹ́ta yẹn? Bíbélì sọ pé nínú ẹsẹ̀ yẹn lẹ́tí máa rí nínú ẹsẹ̀ mẹ́ta, 15, 16 and 17. Bíbélì sọ pé the lust of the flesh, the lust of the eyes and the pride of life. Ẹ tún gbọ́ pride níbẹ̀. Òun ní ẹ tó bá ti ní ìgbéraga, ẹ sọ irú ipò tí ì bá jẹ́, ẹ sọ pé kò ní ẹ̀mí Ọlọ́run. Èyí ni ara ṣá lásán ni. Nǹkan tó wọ́ọ̀tì fún ni pé kẹ́ disregard yẹ. Ẹ̀rí ní èdè Yorùbá yìí sọ pé ó ní ìfẹ́kùfẹ́ ara, ìfẹ́kùfẹ́ ojú àti ìríra ayé. Mo sọ fún wa pé èdè Bíbélì Yorùbá ó ní àwọn àṣìṣe pẹ́pẹ̀pẹ́ kan. Kì í ṣe pé àìṣe òun pẹ́pẹ̀pẹ́ ni mo pè é, omi sọ pé àìṣe ńláńlá. Ìdí ẹ̀ tó fi jẹ́ pẹ́pẹ̀pẹ́ ni pé bàbá wa ẹyọ kan péré àwọn ló jókòó tí wọ́n interpret ẹ̀ láti èdè Èbó sí èdè Yorùbá. Nǹkan tó fà á nìyẹn. But ẹ bá wo èdè òyìnbó yẹn, sọ fún wa, ó ní the pride of life, the pride of life. Anyone that is full of pride, in fact, kò tẹ̀ kò nígbà tó bá full of pride, tó bá ti rí an altar of pride in your life, you know that you need to deal with pride in your life. Tí èèyàn ò bá dẹ̀ deal pẹ̀lú ìgbéraga nínú ayé ẹ̀, á jẹ́ pé kì í ṣe ti Ọlọ́run láyé, àfi tí Bíbélì bá ń purọ́ lókù. Wọ́n ti wọ́n pé òótọ́ ni Bíbélì ń sọ lójoojúmọ́. Irọ́ o, Ọlọ́run kì í bá agbéraga rìn, kì í bá agbéraga sọ̀rọ̀. Ó kórìíra wọn, ó sọ bẹ́ẹ̀ ni, ó ní òun kórìíra agbéraga. Now, ṣe wá rí tí báwo ẹ ẹ ẹ tí n bá kọ́kọ́ rí ìránṣẹ́ Ọlọ́run báyìí, ó gbọ́dọ̀ measure scale ìgbéraga. Ẹyọ màá fi scale ìgbéraga measure ẹ̀, kó dúró lórí ìwọ̀n ìgbéraga. Tó bá dúró tí ò bá wọn nǹkan kan, ah, ó ti di bàbá mi ní Olúwa nù o. Bẹ́ẹ̀ ni, tàbá wa bá a gbé, tàbá bá délé, tàbá wa rí nǹkan míì, ọ̀tọ̀ nìyẹn o. Ṣùgbọ́n the first thing tí ìránṣẹ́ Ọlọ́run gan ni ṣe gbọ́dọ̀ gbéraga. Ẹ o ti máa ń jẹ́ àṣà mi, tí mi àti mọ́mì bá ti débì kan báyìí, tí bá ti gbé orí bàbá Olúwa bá ti sọ, kò tí ì lè sọ sentence nínú àní ọ, wọ́n tún dé, wọ́n tún dé, tó dáa ti mọ̀ wọ́n nìyẹn. Ẹ̀mí Ọlọ́run lè sí nínú ẹ kó ní ẹ̀mí yẹn, kò ṣeé ṣe. Ẹ jẹ́ ká máa bàbọ̀ díẹ̀ díẹ̀. Ẹ tá a mọ̀ pé a gbọ́dọ̀ fi hàn ara wa nínú Bíbélì. Tá a bá ti rí fi hàn wa nínú Bíbélì, Àníkẹ́ ẹ má gbàgbọ́. Abẹ́rẹ́, ẹ jẹ́ kí n bọ́ sí apá kejì. Ẹ yo, ṣùgbọ́n kí n tó bọ́ sí apá kejì yẹn, ọ̀nà mo fẹ́ sọ wá pé ọ̀nà mẹ́ta òun ni ìgbéraga fi ń farahàn nínú ayé ènìyàn. Ṣẹ́gun sọ fún wa pé inú ọkàn òun ni ìgbéraga ń gbé. Ṣùgbọ́n báwo la ṣe wá ṣí ọkàn oníkálukú wa báyìí tá a fi wá mọ̀ pé ìgbéraga wà níbí? A ní ìdí àti ṣe bẹ́ẹ̀. Nǹkan mẹ́ta kan ní ká kíyèsí. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà ni wípé ojú, ẹnu àti ìrìn ẹsẹ̀. Ó tán, nǹkan mẹ́ta. Mo sọ fún wa pé inú ọkàn òun ni ìgbéraga ń gbé, ṣùgbọ́n kò ṣeé ṣe fún èmi àti ìwọ láti ṣiṣẹ́ abẹ fún ọkàn àwọn ènìyàn. Ibùdó tán máa la ọkàn èèyàn báyìí, kán la àyà èèyàn, wọn ò lè fa ìgbéraga tún bẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tó máa fi mọ̀ ní wípé wàá farahàn nínú ojú, wàá rí pé ojú agbéraga rèé, wàá rí pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu agbéraga, wàá rí pé ọ̀rọ̀ agbéraga rèé, wàá dẹ̀ rí nínú ìrìn ẹsẹ̀. Ìkan nínú mẹ́ta máa farahàn, kí kò lè sápamọ́ tó yẹn. Now, báwo wá ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n ń farahàn? Ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi lè yé wa dáadáa, ẹ jẹ́ kí wọ́n fi àlàyé ẹ̀ ṣèbéèrè kó lè yé wa dáadáa. Ìbéèrè náà ni wípé, báwo gan ló ṣe lè mọ̀ pé o ní ìgbéraga, tàbí báwo ló ṣe lè dá ìgbéraga mọ̀? Tó ti máa ti ẹ máa kà pé báwo ló lè mọ̀ pé o ní ìgbéraga, ẹ̀yìn máa ní báwo ló ṣe lè mọ̀ pé o ní ìgbéraga? Kíákíá ọ̀pọ̀lọpọ̀ wa náà ó sì èmi ò ní ìgbéraga o. Ẹ má jẹ́ ká béèrè bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká béèrè pé báwo la ṣe lè dá ìgbéraga mọ̀? Ọ̀nà mẹ́ta péré ni o. Mo sì rọ̀ wá kẹ́ ẹ jẹ́ kí àwọn tá a fẹ́ mú gègé wa, ẹ̀já mú gègé wa. Àwọn tá a mú gègé tó yẹ pé àti à ń fọkàn bá mi lọ, ẹ̀jẹ̀ fọkàn bá mi lọ dáadáa. Ọ̀nà àkọ́kọ́ ẹ̀rí tí ènìyàn fi lè dá ìgbéraga mọ̀, when you arrogate your success to your making, yẹn ni pé àṣeyọrí ẹ tó bá ti di olóríire tán, o ti mọ, o ti ìyanu ti dé, ògo Ọlọ́run ti búyọ nínú ayé ẹ. Ẹ máa wo àwọn tí ògo Ọlọ́run bá ti búyọ nínú ayé wọn, ẹ máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Àrílára ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ògo Ọlọ́run búyọ láyé wọn, ṣùgbọ́n tí ìgbéraga ò sínú ayé wọn, ẹ máa rí kíákíá. Ṣùgbọ́n ọ̀nà wo ẹ Yorùbá ló ṣe lè rí nínú àwọn tí Ọlọ́run ti gbà fún ẹ yo? Irú àwọn bẹ́ẹ̀ kì í fi ògo fún Ọlọ́run.
Wọ́n máa ń gbàgbọ́ pé ìyanu ibi tán bára wọn lónìí, wọ́n try. Ṣe wá rí àwọn tí ò wá rí ṣe lára ní wọn, wọ́n kà á sí wípé they are lazy. You people are lazy. I know when I started this business, I know how I hustle. Ẹ bọ́n tí wọ́n bá sọ̀rọ̀ nìyẹn. Wọ́n máa sọ bí ìgbà tó jẹ́ pé ọpọlọ orí wọn, wọ́n ro gbogbo ẹ̀, ó dẹ̀ bọ́ sí. Wọ́n ti gbà pé bó bá rò tó bá bọ́ sí, bàbá kan wà níbì kan tó jẹ́ kó bọ́ sí fún ẹ. Kì í ṣe pé wọ́n ló gbọ́n jù, àwọn kan rò ju bẹ́ẹ̀ lọ fún ẹ, ṣùgbọ́n Ọlọ́run fún wọn ṣe. Àwọn agbéraga ò ní rí mo ṣe ń sọ yẹn o. Kò sẹ́ni tí ò lẹ́mìí yẹn. Àìmọye àwa ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ìgbéraga ti pọ̀ jù. Ẹ máa gbọ́ lórí, ẹ farabalẹ̀ gbọ́ pásítọ̀ ẹ lórí pẹpẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Ọlọ́run bá iṣẹ́ ìránṣẹ́ wa dé sí. Àwa náà lélẹ́yìí ibi tá a bá dé. I was somewhere yesterday, and then when I arrived there, even the governor of that state stood up for me when I called the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ṣe máa gbọ́ ọ̀rọ̀ wọn nìyẹn. Wọ́n ti gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀. Wọ́n ti gbàgbé ìgbà tí wọ́n kún wà lórí ìkúnlẹ̀. Wọ́n ti gbàgbé àwẹ̀ ọjọ́ 3, àwẹ̀ ọjọ́ 7 tí wọ́n gbà, tí wọ́n sọ fún Ọlọ́run pé Olúwa gbé mi ga. Ẹ rí ìgbà tí wọ́n á ga tán, wọ́n á gbé ẹ̀wù gíga wọ̀. Àbẹ́rí irú àwọn wọ̀nyí, tán bá ti rí àwọn tí ò rí ṣe ní around wọn, wọ́n máa ń kà sí pé you people are very stupid, oh, you are very very lazy. Wọ́n á máa sọ fún wọn gan ni torí pé Ọlọ́run gbà fáwọn. Ẹ rí, mo sọ fún wa pé wọ́n àwọn nǹkan bẹ́yìn, àwọn nǹkan tán máa gbàgbé. Tẹ́ bá ti ń gbọ́ irú àwọn ènìyàn wọ̀nyí, ẹ ti rí pé ẹ̀mí kan bẹ nínú ayé wọn tí mo pè ní ẹ̀mí Laodikia. Tá a bá gbàgbé àti kọ́ ẹ̀kọ́ yẹn rí, ẹ̀mí ìjọ Laodikia. Ẹyọ ìjọ tó yẹ pé ẹ bá wo inú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 17, that is Revelation 3:17, ìbẹ̀rẹ̀ sọ pé torí pé àwa lọ́rọ̀. Irú àwọn èèyàn báyìí, wọ́n máa arrogate power fúnra wọn. Tí ìbá ṣe pé ibùgàn wọ́n tún máa ń sọ, Ṣọlá tó wà bẹ́ẹ̀ yẹn, èmi mo help ẹ, tí mi ò bá fowó kún owó yẹn, tí ẹ ti bàjẹ́ nìyẹn. Ẹ̀rí, wọ́n ti gbàgbé wípé torí irú àwọn èèyàn bíi Ṣọlá ọ̀hún òun lọ́lọ́run fi gbé wọn ga. Ẹ̀yìn wọn wá ṣe bí èsì sọ fún wa ní tẹ́ bá wo inú ìwé Lúùkù ó dà 17:10 kọ́ yẹn. Bíbélì sọ pé nígbà tí a bá ṣe gbogbo tí Ọlọ́run pa láṣẹ fún wa láṣẹ tán, kí ni ká ṣe? Ká wá tẹ ká bá burú níwájú Ọlọ́run pé Olúwa o, ohun tẹ́ ní kí n ṣe mo ti ṣe o, èmi ọmọ ọ̀dálẹ̀ ìdérè, pé kí ló tún kù fún mi láti ṣe báyìí? Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀. Nígbà tí ẹ máa ẹ tẹ́ bá ti ẹ máa rí nínú ọ̀rọ̀ àwọn tí Ọlọ́run ti gbà fún ní ìwọ̀nba, ẹlòmíì ìwọ̀nba díẹ̀ sí ní o, ibi tí Ọlọ́run mú un lọ, tó bá débẹ̀ gan tán, òun gá kí Ọlọ́run pé bàbá ikú kalẹ̀ níbi tí Ọlọ́run fẹ́ mú dé. Ṣùgbọ́n nítorí pé ó ti gbà pé òun ti dé Eldorado, ẹ̀rí àwa abẹ́rẹ́ sí máa wúgá sí àwọn tó wà lọ́tún àti àwọn tó wà lọ́sì. Ẹ̀rí, a máa kọrin ara ẹ̀. They be blowing their trumpet. Báwọn olóyìnbó ṣe ń sọ nìyẹn. They be blowing their trumpet as if it is their power, as if it is their might, as if it is their doing for where they are today. Àbí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, mummy, daddy, ẹ yo, nígbà tí Ọlọ́run ti wá bùkún yín tán, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nínú àwùjọ ẹ, Ọlọ́run ti bùkún yín tán, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àrí ọ̀ọ́ ìbùkún ọ̀nà dà gan, ṣùgbọ́n Ọlọ́run ti gbà fún yín ẹ dé ìwọ̀nba díẹ̀, ẹ náà wá wò pé yes, èyí náà ti rí pé pásò jẹ́ nǹkan kan níwájú yín nìyẹn. Ó dàbí arákùnrin wa kan, ẹ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjọ ní Ọlọ́run wá connect àwọn mummy kan. Ẹ jẹ́ mọ̀ pé mummy yẹn ń lọ ọjà lọ́jọ́ kan, ó dẹ̀ pásọ̀ dẹ̀ offer pé ẹ jẹ́ kí n bá yín gbé báàgì méjì tẹ́ gbé kan wá. Ó dẹ̀ gbé báàgì fún ẹ pásọ̀ ẹ̀ ló bá ru ẹrù délé. Àbẹ́ẹ̀rí, Ọlọ́run ti gbà fún nìyẹn o. Ẹ̀rí, ìgbéraga náà pè bẹ́ẹ̀. Mo sọ fún wa, a máa gbọ́ nínú ọ̀rọ̀ àwọn kan tó dà pé Ọlọ́run ti gbà fún. Ẹ máa rí ẹ̀mí ìgbéraga yẹn níbẹ̀. Ó jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí mummy kan. Ṣe rí mummy yẹn, ó ṣàìsàn gan, kò kú o, kò kú rárá, ṣùgbọ́n tó bá ní ìyẹn náwó lórí àìsàn, àmọ́ mi náwó lórí àìsàn, wọ́n ná owó yẹn dáadáa. Ọlọ́run ti gbà fún wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n náwó. Ṣé wá nígbà tí wọ́n ń gbàdúrà lórí àìsàn yẹn, àwọn ṣáà ń gbàdúrà kíkankíkan, Olúwa, ẹ ṣàánú, ẹran mummy lọ́wọ́, Olúwa ẹ bá mú un láadáa, Olúwa ẹ bá mú un láadáa. Ó wá dijọ́ kan, mummy ti ń recover díẹ̀díẹ̀. Mo á lọ bá wọn níbi tí wọ́n sùn sí ní church wa nígbà yẹn. Aláyè díẹ̀ tí àwọn tó bá fẹ́ sùn church tán máa ráyè sùn sí. Wọ́n lọ bá wọn, wọ́n gbatẹ́gùn, wọ́n ka Bíbélì, wọ́n á kí wọn, pẹ̀lẹ́ mà. Mo jókòó, àjọ ń sọ̀rọ̀. Bàtà wa ń sọ̀rọ̀, ó ṣàwọn mí kanlẹ̀. Ó wá ní à, ó ní daddy, ó ní àwọn àjẹ́ wọn lágbára o. Mo ní wọn ò lágbára níbi tí orúkọ Jésù wà. À, ó ní ó dàbí pé Ẹ understand nǹkan tí mo sọ? Irú bóyá irú ẹ̀yin pásítọ̀ báyìí pé ẹ ò mọ nǹkan tí irú àbáyé face. Mo ní kí nìyẹn? Mummy yẹn wá ní church wọn ipe obìnrin kan òun ló fi àìsàn sí òun. Well, kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ó ní but nǹkan tí ẹ̀mí ń sọ ní church wọn nìyẹn, nǹkan tí àwọn pásítọ̀, àwọn ẹlẹ́mìí tí wọ́n ń sọ nìyẹn. Mo ní àwọn ẹlẹ́mìí máa rí sọ, àwọn ẹlẹ́mìí dẹ̀ wà church yín báyìí, wọ́n dẹ̀ wà church yín, obìnrin kan dẹ̀ take over ayé ẹ̀ báyìí sí báyìí, wọ́n dẹ̀ ṣe tì, wọ́n làwọn gan lórí káwọn jáde kóhun church, káwọn lọ tẹsẹ̀ ilé bọ̀. Mo ní wọ́n dẹ̀ ti lọ ìlú, ẹsẹ̀ ilé wọn kì í bọ̀, onílé tó fẹsẹ̀ jáde nígbà tí ò sí ọ̀nà àbáyọ, wọ́n tó padà sọ́dọ̀ Jésù. Ṣe rí ọ̀ṣọ́ òru tí a ṣe ní ọjọ́ kejì ọjọ́ yẹn, òun ni àṣírí ọ̀rọ̀ ti jáde. Nígbà tí mo rẹ̀ wá béèrè lọ mummy, mo ní mummy, mo ní ìgbà tí Ọlọ́run gbà fún yín ní ìwọ̀nba, ẹni ẹ̀mí ìgbéraga àbí? Olóhùn lẹ́mí ìgbéraga. Bẹ́ẹ̀ náà ni àbúrò ẹ̀ ní irọ́ ni àǹtí ẹ ti gbéraga jù, ṣé wọ́n sọ lójú yín ni? Wọ́n á rẹ́rìn-ín. Ṣe rí ẹni tó sọ pé àǹtí irọ́ nìyẹn, ó wá sọ ìtàn kan fún wa lọ́jọ́ yẹn. Ẹ jẹ́ kí n sọ ìtàn kan fún yẹn. Ẹ ìtàn yẹn fún yẹn. Wọ́n ń ṣèpàdé church ni, wọ́n ń ṣèpàdé àwọn obìnrin. Mummy dẹ̀ wà lára àwọn tí Ọlọ́run gbà fún dáadáa. Mo gbàdúrà Ọlọ́run á gbà fún wọn náà, ṣùgbọ́n tọ́nà bá ti gbà fún ẹ tán, tọ́nà bá ti ṣí gbaragada, remember your past, remember where you started, remember who you started it with. Wàá sì rántí Jésù, wàá rántí Ọlọ́run. Abẹ́rí wọ́n ní mummy yẹn wá dúró, ẹnìkan wá náwó sókè nínú àwọn obìnrin, ó ní òun ní advice. Bó ṣe dìde, torí pé mummy yìí àwọn ni akọ̀wé gbogbo obìnrin ìjọ wọn, bó ṣe náwó ìfẹ́ sọ̀rọ̀ báyìí ló kàn pé kí ló kàn pé wọ́n á ní fast, wọ́n á sọ fún ìyàwó pásítọ̀ wọn, torí òun ni ó ń lead àwọn obìnrin, pé mummy, ẹ jọ, ó dàbí pé meeting irú ògiri wa ti fẹ́ máa wọ̀. Ó ní tẹ wọ́n ní tẹ ẹ bá rí bí arábìnrin tá lè dá ìṣe yẹ̀yẹ́ obìnrin yẹn láàárín gbogbo èrò, ó yí wọ́n ló yẹ̀yẹ́ ẹ̀ gan. In fact, ó gan ń wò pé ẹ kì í ṣe bẹ́ẹ̀ pé àwọn executive ẹni ó yẹ kán máa sọ̀rọ̀. Ẹ gbọ́, ṣé inú ìpàdé tán pé gbogbo èèyàn, executive nìkan ló yẹ kó máa sọ̀rọ̀? Wọ́n ló yẹ̀yẹ́ obìnrin yẹn, obìnrin ò dẹ̀ wá bínú. Obìnrin tí ò bínú yẹn, nígbà tá àìsàn wá dé, òun ló wá sọ pé wà dé. Wọ́n sọ wọ́n mi yẹn, mo ní ọ̀ wá jẹ́ òsì láyé yín o, ó wà jẹ́ òsì láyé yín. Mo ní ó ṣe kó jẹ́ pé Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà láyé yín. Kẹ́yìn náà wá kẹ́yìn náà dẹ ẹdun arinlẹ̀ kẹ́ ò bó ṣe rí lára. Tó bá pẹ́ yìí náà, òun náà sọ̀rọ̀ ẹ̀ sí àwọn ọ̀rọ̀ tí àwọn òyìnbó á sọ pé unprintable words, àwọn ọ̀rọ̀ tó yẹ pé èèyàn gbọ́ nù meeting, èèyàn délé àpòkùnso, yóò á wò pé ayé òun kò wọ́ tiẹ̀ láti gbé. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tí mummy sọ sí obìnrin yẹn nìyẹn. Ọlọ́run ló gbèjà ẹ̀, kò sì kì í ṣe obìnrin. Mo ní obìnrin yẹn kì í ṣàjẹ́. Tó bá jàjẹ́, a máa mọ̀, a máa rí náà, kì í ṣàjẹ́. Abẹ́rẹ́ wọ́n ní àwọn kéde àwọn pásítọ̀ wọn tó wá lájẹ ní kọ́ gbà tí wọn mọ solution. Tí pásítọ̀ bá ti mọ solution, wọ́n máa ríran. Tó bá lè ti ríran, á kàn á blame ẹnìkan, ẹyọ ẹnìkan ló máa forí fa. Daddy, mummy, tí ẹ̀mí ìgbéraga bá wà nínú ayé yín, ẹ lọ dẹ ẹ bẹ̀ Ọlọ́run kó bá yín pàtó ẹ̀mí tí kò sí ẹni tó ní ìgbéraga tọ́lọ́run lè dá lóhùn, but àwọn èèyàn ò mọ̀. Ẹ̀yọ ẹlòmíà ní ẹ ṣe bí ẹni báyìí ó proud, ṣùgbọ́n Ọlọ́run ràn lọ́wọ́. Ẹ kò tí ì yé wa dáadáa ni. Nígbà tá a bá understand ìbùkún Ọlọ́run àti ìbùkún Sátánì, òye á yé wa, òye á yé wa wípé bọ́lọ́run bá lè afford 10 billion láti fún ẹ, Sátánì lè afford 10 billion láti fún ẹ. Bẹ́ẹ̀ ni látàyè báyìí Sátánì tí ó ti ń gan pàṣẹ Ọlọ́run, ó fẹ́ dàbí Ọlọ́run. Gbogbo tọ́lọ́run bá fẹ́ ṣe òun ló náà fẹ́ ṣe. So ní ọ̀nà ìrú tiẹ̀, amúwó yẹn jáde wá fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí tó dẹni ìbùkún tó bọ́ Ọlọ́run òun ló bùkún wọn, ṣùgbọ́n at the end of the day, ìbùkún wọn forí ṣánpọ́n. Ìdí tó fà ni wípé ọ̀pọ̀lọpọ̀, mo sọ fún wa pé ohun tí a nílò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ní ká mọ inú Ọlọ́run, ká mọ inú Ọlọ́run. Téèyàn bá ń ṣe ní company kan, ẹni àmọ́ policy company yẹn. Téèyàn bá jẹ́ ọmọ ìlú kan, àmọ́ òfin ìlú yẹn. Tí ò bá mọ òfin ìlú yẹn, ó lè lọ́jọ́ òrò wọ́n á fi bọ́rí. Téèyàn bá ń gbé ìgbé ayé ẹ̀ gẹ́gẹ́ bí tó fẹ́ bá Ọlọ́run rìn, ó gbọ́dọ̀ mọ inú Ọlọ́run. Ibi tá lè bó lálẹ́ ti lè mọ inú Ọlọ́run, inú Bíbélì. Praise the Lord. Ohun tí mo ń sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí ẹ bá ti rí àwọn tí Ọlọ́run gbà fún, ẹ farabalẹ̀ wọ́n dáadáa, ó ṣeé ṣe kẹ́ rí ẹ̀mí ìgbéraga nínú wọn. Ìwọ tó dẹ̀ ń gbọ́ mi, tó bá ipò ní ẹ̀mí yẹn, ẹ wo táwa náà bá ní ẹ sọ fún wa. Àwọn tí ẹ̀ mọ́ wa tẹ̀ máa ń sọ gan, ẹ rí i pé èmi ò mọ̀ díẹ̀, èmi ò mọ̀ díẹ̀ o. Mo máa sọ fún wọn fáwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí. Ẹ yóò ṣùgbọ́n tá a bá débẹ̀, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká bọ́ sí ìkejì. Mo sọ fún wa pé ọ̀nà mẹ́ta náà ni òun ló fi máa mọ̀ báwo la ṣe lè mẹ́ni tó ní ìgbéraga. Ẹ yóò ṣe wá rí àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ yẹn wípé ẹni tó ní ìgbéraga á fẹ́ kó gba agbára sọ́wọ́ ara wọn, pé orí ọ̀fẹ́ òun, agbára òun ni, ìmọ̀ òun ni, calculation òun ni, òun ló fi dépò tó ń wà. Tó bá ti wá di bẹ́ẹ̀, àwa lè sí self worship. Ọ̀nà méjì ni bó ṣe ń worship ara ẹ̀.
Agbèrè kọjá bóun ṣe tó. Bẹ́ẹ̀ náà ni a máa plan bí àwọn tí ó wà ní àyíká ẹ̀ tàṣí máa gbé. Ẹ́ rí i pé àwọn kan orí wọn máa ń wú ni tó bá ti ń pọ́n wọn lé. Mummy wa, the best mommy in town, our mommy forever, mommy for life. Inú wọn máa dùn. Ẹ yo, ẹ tí ó bá jẹ́ tó bá pé inú ẹ̀ ń dùn sínú kan bẹ́ẹ̀, farabalẹ̀ kó bèrè ọ̀rẹ́ pé ṣé mi ní ẹ̀mí ìgbéraga? Ẹ torí pé àwọn tó ní ìgbéraga, wọ́n á fẹ́ kí àwọn èèyàn kó worship wọn, wọ́n á fẹ́ kí àwọn èèyàn máa sìn wọ́n, kó gbóríyìn fún wọn. Ẹ yo, ṣe rí ẹ, mo sọ fún àwọn ní ọ̀nà méjì ni. Ẹ jẹ́ kí n fi kíní kan kún fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo lè gbàgbé ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin, mo ṣe ń sọ̀rọ̀ ní ọ̀rọ̀ yẹn kàn wá sí mi lọ́kàn. Ẹ̀yin bàbá mi nínú Olúwa àti ìyá mi nínú Olúwa, mo kí pé ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Mo sì gbàdúrà wípé wọ́n máa ń gbàdúrà kan fún yín bọ̀tẹ́ ẹ̀ fọkàn sí. Wọ́n á ní ẹ ṣe débi èrè. Irọ́ o, ìyàtọ̀ wà láàrin tó ṣe débi èrè àti tó ṣe gba èrè. Ṣùgbọ́n mi gbàdúrà fún yín pé kì í ṣe pé ẹ máa ṣe débi èrè nìkan, ẹ máa ṣe gba èrè. Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti ṣe àṣeyọrí pé bínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ ní sìnkú ọmọ, ẹ ní sìnkú ìyàwó yín. Ṣùgbọ́n mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má gbà kí àwọn èèyàn kó worship yín. Ẹ má gbà. In my over 20 years as a pastor, now 24 years, àbí mà, 24 years. In my 24 years as a pastor, n ò kúnlẹ̀ bá mi sọ̀rọ̀ rí. Mi lè gbà láàyè, kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ mi kí n kúnlẹ̀ báyìí, káwọn èèyàn kúnlẹ̀ báyìí ká máa bá mi sọ̀rọ̀, kò ṣẹlẹ̀ rí. Àwọn tí ò mọ̀ kọ̀ọ̀kan wà tí mo ti bá pàdé nínú ìrìn àjò ayé mi, wọ́n á kúnlẹ̀, wọ́n á ní daddy wa, ẹ̀jọ́ afẹ́sọ̀, ẹ jókòó kájọ sọ̀rọ̀. Abẹ́ rí mi ò mọ̀ díẹ̀ o tí ẹ fi lè gbà pé àwọn èèyàn kúnlẹ̀ wọ́n bá yín sọ̀rọ̀. Nǹkan kejì tí mo fẹ́ sọ fún yín ni pé mi ò mọ̀ díẹ̀ tẹ́ máa fi pe ọmọ ìjọ yín lórúkọ. Mi ò mọ̀ díẹ̀ bóyá ẹnìkan jẹ́ ẹ ẹ ẹ ẹ ẹ Ṣọlá, ẹ yo, Mr. Ṣọlá, wọ́n ní ẹ ẹ "Ṣọlá, please come nearer. Ṣọlá, please come nearer." Bí ìgbà téèyàn jẹ ìgún mọ́ yẹn ni, bí abẹ́gbọ́, bí ìgbà téèyàn jẹ ìgún mọ́ èèyàn tó ń jẹ ni. Abẹ́rẹ́ àwọn kinní kan wà tí mo fẹ́ kẹ́ lọ bẹ Ọlọ́run, kẹ́ lọ kúnlẹ̀, pápá ìránṣẹ́ Ọlọ́run, kẹ́ lọ kúnlẹ̀. Ọ̀ṣẹ́ rí ọ̀rọ̀ ti alẹ́ yìí, ó dojúkọ ìránṣẹ́ Ọlọ́run púpọ̀ jù, torí pé nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní ìgbéraga, wọ́n pọ̀ ju àwọn tí kò ní ìgbéraga lọ. Àwọn tí ó dẹ̀ ní ìgbéraga yẹn, wọn ò ní ẹ̀mí Ọlọ́run ló fà á. Wọn ò ní ẹ̀mí Ọlọ́run. Tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú ayé ènìyàn, kò possible kó gbéraga yálà sí ọmọ ìjọ níbo títí kan máa ra ènìyàn. Abẹ́rẹ́ ìyẹn yà wá lẹ́nu, títí kan máa ra ènìyàn. Àwọn irú ìránṣẹ́ tó bá tó ní ìgbéraga, ẹ̀rí, ó lè máa ta àwọn ọmọ ìjọ jẹ́ o. A ní mummy, mummy wa, ìyàwó ẹ̀ ló bá wí ẹ̀, tó bá délé alórí bukú ara ẹ̀ pé ò ní dáná fún mi ni. Ìyẹn àwọn yẹn tí wọ́n tẹ̀ ti bàjẹ́ ọ̀rẹ́ dínà sóò mi tẹ̀ nílẹ̀ àti comment lórí yẹn. Ṣùgbọ́n mo ń sọ̀rọ̀ nípa ìbọ̀wọ̀ fún ìrẹ̀lẹ̀. Abẹ́rí tó ìdí ẹ̀ ni pé nígbà kan Pétérù ẹ̀yọ wọ́n ló débì kan, arákùnrin kan tó ń pè ní Kọ̀nílíù ló bá. Ẹ jẹ́ ká lọ kà, ẹ jẹ́ ká lọ kà nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 10, ẹsẹ̀ 25 títí dé 26, ẹsẹ̀ 2 péré ni. Ìyẹn Acts of Apostles chapter 10 verse 25 to verse 26. Bíbélì sọ pé ní èdè òyìnbó, ká ẹ̀yẹ́ akọ́kọ́ èdè òyìnbó, bẹ́ẹ̀ sọ pé as Peter was coming in, Cornelius met him and fell down at his feet and worshipped him. Then verse 26, the Bible says, "But Peter lifted him up, saying, 'Stand up, I myself am also a man.'" Amen. Ẹ kàkà ní èdè Yorùbá bí ẹ sọ pé ẹ mọ̀ tí mo kà, Acts 10:25 and 26, bí ẹ sọ pé ó sì ṣe bí Pétérù ti ń wọlé, Kọ̀nílíù pàdé rẹ̀, ó wólẹ̀ ní ẹsẹ̀ rẹ̀. Excuse me. Ṣùgbọ́n Pétérù gbé e dìde, ó ní, "Dìde, ènìyàn ní èmi tìkára mi pẹ̀lú." Praise the Lord. Ó mà ṣe o. Àwọn first pastor rèé o, àwọn tó rí Jésù lójúkojú rèé o, àwọn tó bá Jésù jẹun papọ̀ lélẹ́yìí o, àwọn tí Jésù Pétérù, àwọn tí Jésù sọ fún pé mo Sàtánì fẹ́ ní ọ, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ, àwọn rèé o. Wọ́n ní reason láti boast, wọ́n ní reason láti ganpá, ṣùgbọ́n ẹ wo ọ̀gá wọn, wọ́n mọ ọ̀gá wọn nígbà tó wà pẹ̀lú wọn, wọ́n mọ tó ń ṣe o. Òun náà làwọn náà tẹ̀lé o. Ṣé òun làwọn tẹ̀lé lónìí? Àṣẹ ní báyìí, ó sọ fún un, ó ní, "Dìde, ẹ ènìyàn ní èmi tìkára mi pẹ̀lú." Ènìyàn ni wá, ènìyàn ni wá. Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ní ọmọ ọ̀dọ̀.
A ti gbàgbé pé ènìyàn ni àwọn náà, ènìyàn ni àwa náà. Ṣùgbọ́n Ọlọ́run fún àwa ní orí ọ̀fẹ́ ni. Orí ọ̀fẹ́ yẹn àníbàṣá ìdí tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ torí ọmọ ọ̀dọ̀ yìí náà ni. Ẹlòmíà ni ẹ èèyàn ṣe ṣoore fún kí ni ẹnìkan ti gbàgbé òwe Yorùbá ni mo ṣoore kò gbè mí olówó kankan nú ni. Bẹ́ẹ̀ ni mo wí fún wa. Abẹ́ rí tẹ bá dé tẹ bá tẹ tẹ bá tẹ́lẹ̀ bá ti dé ipò tó ti ga díẹ̀ ju ẹnìkejì lọ, a lè fẹ́ lu ipò yẹn lé lórí. Ẹ yo, èmi ló bá sọ, ṣé èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣe tí ò bá dáa fún yàn, òun lè máa sọ pé ṣé o pé èmi lẹ̀gbọ́n ẹ̀ kò dáa fẹ́ nìyẹn ni. Tó bá dáa fún yàn, wọn ò ní láti béèrè fún. Ṣùgbọ́n kókó tí à ń sọ ló òun ló kì í ṣe òun nìkan ló ṣẹlẹ̀ sí o. Ẹ kì í ṣe òun nìkan ló ṣẹlẹ̀ sí o. Tẹ́ bá wo Paul náà àti Barnaba, wọ́n máa lọ sí ìlú kan tó ń pè ní Lystra mani. Nígbà tí wọ́n débẹ̀, náà bá mú ẹnìkan láadáa. Àwọn aráàlú ẹ abọ̀rìṣà ni wọ́n, wọn ò fi wára gba Ọlọ́run gbọ́. Náà bá lọ, náà bá hẹ́ àlùjọ̀nnú ti dé o, àlùjọ̀nnú náà àwọn yìí o. Náà bá fún ọ lórúkọ àwọn òrìṣà. Bàtà fún ọ lórúkọ àwọn òrìṣà, náà bá lọ mẹ́ran wá, wọ́n lọ máa lù wọn fẹ́ máa pa láti bọ́ wọn. Kí náà ṣe ẹ̀rí, kí náà ṣe? Tá bá lọ sínú ìwé Ìṣàkóso orí 14 ẹsẹ̀ 8 sí 15 ní ìtàn yẹn wà. Ìyẹn Acts of Apostles chapter 14 verse 8 to verse 15 ní ìtàn yẹn wà. Ṣùgbọ́n verse 14 and 15 nìkan òun ni kẹjẹ kákà. Ṣẹ́ni ìgbà tí wọ́n gbọ́, but when the apostles Barnabas and Paul heard this, they tore their clothes and ran in among the multitudes, crying out and saying, "Men, why are you doing these things? We also are men with the same nature as you." Praise the Lord. Ha! Ṣé bó ní? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe Ọlọ́run àwọn yìí náà? Ẹ jẹ́ ká Yorùbá wò náà. Ibẹ̀ sọ pé ṣùgbọ́n nígbà tí àwọn àpọ́stélì Bánábà òun Paul gbọ́, wọ́n fa aṣọ wọn ya, wọ́n sì súré wọ inú àwùjọ, wọ́n ń ké rárá, wọ́n sì wí pé, "Ará, èé ṣe tí ẹ̀yin fi ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin ni àwa pẹ̀lú." Ṣùgbọ́n àwọn ní pásítọ̀ ló fẹ́ sọ fáwọn ọmọ ìjọ pé èèyàn lèmi náà, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ o. Bọ́n ṣe ń ta káṣífù ẹ̀rí, àìmọye pásítọ̀ ní fọ́tò ẹ̀ wà lára káṣífù. Ẹgbà, ẹgbà, ẹgbà káṣífù rèé. If you can buy this handkerchief, it is power. Inú handkerchief náà kí ló wà ń bẹ? Bóyá wọ́n tẹ fọ́tò pásítọ̀ sí. Ẹ mo ń wo ẹnìkan sáà ní fídíò kan sí mi ní ìgbà kan ṣe díẹ̀, ó ti pẹ́ díẹ̀ báyìí, ṣé kò ti máa lọ́dún 2? Mo wo fídíò yẹn, ẹ̀rù bà mí. Pásítọ̀ ẹ̀ mọ handkerchief dání báyìí. Ayọ̀, ó fún sí ni o, ó fún sí ni o. Ẹ má bínú, ó lè má sáà níbi kan, ṣùgbọ́n nǹkan tó ṣe nìyẹn. Ó gbà tó fún sí tọ́ báyìí, ó kàn jù sókè báyìí ni kẹ́ bá wọn, kẹ́ bá wọn màálù. Ẹ mọ̀ àwọn màálù, ó ti mọ̀ wọn. Olúwa á dẹ̀ dáa fún yín bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n yẹn. Torí àwọn kan màálù ni wọ́n ti kó ọpọlọ wọn lọ. Nọ́mbà sì jà sí handkerchief, nọ́mbà mọ́ ẹ kó wa mú handkerchief yẹn, wọ́n mú handkerchief yẹn bẹ́ẹ̀ ẹlòmíì fi ń nujú handkerchief tẹ́nìkan ti kú kẹlẹ̀bẹ̀ sí. Kẹ́rì tọ́mátẹ̀ ní metaphysics ní pásítọ̀ ń lò, ó ṣe wá jẹ́wọ́ ló máa mú. Ó máa ṣe o. Àbẹ́rẹ́ oríṣiríṣi bẹ́ẹ̀ òun là ní lónìí. Ẹ̀rí tí bá sọ àìmọye chọ́ọ̀chì míì, wọ́n á mú pípà yìí dání báyìí. Á ní òní o, this bí mi sọ̀rọ̀ kàlẹ́ndà o, irọ́, mi sọ̀rọ̀ kàlẹ́ndà o. Kàlẹ́ndà is proper, is 100% proper, almanac ni. Mo láyé kí wọ́n ya fọ́tò, wọ́n ti ó tún wá pásítọ̀ ó tún wá gbé kàlẹ́ndà báyìí, tó wá ní ẹ ìwọ tí kàlẹ́ndà bá ti wà nínú ilé ẹ, tó lè gbé àwòrán mi sínú ilé ẹ, ikú fò ẹ dá nìyẹn. Tá a nìwọ ẹ̀rí pásítọ̀ gan tó ní kú fò dá, tí kú bá dẹ́ǹsì báyìí, kò sẹ́ni tó lè arrest ẹ̀. Nǹkan tó dà lónìí nìyẹn, ènìyàn ìgbéraga. Bó ṣe wà láàrin wa náà ló wà láàrin ẹ̀yin náà. Mo ṣe ń sọ iná níbi nìkan ẹ̀mí nìkan ẹ̀ máa mọ̀ ní pé that's right, that's right náà ni. Ṣùgbọ́n àwa náà ń kọ́, àwa fúnra wa ń kọ́, tí ò sẹ́ni tó lè ta àwòrán wa, ṣùgbọ́n àti sọ wá di òrìṣà kúnlẹ̀ bọ. Ẹyọ àìmọye àìmọye alàgbà, àìmọye mọ́mì, àìmọye dádì tó wà nínú ìjọ, nítorí pé Ọlọ́run fún wọn ṣe fún àwọn kankan, wọ́n ti dọ̀gá lórí gbogbo ènìyàn. Ohun tó bá fẹ́ ni ẹyọ àwọn tá ẹni tí ò bá tẹríba fún wọn, irọ́ o, kò lè rí pásítọ̀. Ẹni tí ò bá tẹríba fún wọn kò lè rójú rere. Ẹyọ wọ́n dìtẹ̀ mọ́. Ẹni tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe ń lo ìgbé ayé ẹ, abẹ́ ọ̀run tó tì pátápátá, mo sì gbàdúrà fún ọ pé ọ̀run ò ní tì mọ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀rí èmi dẹ̀ máa ń sọ fún yàn, tó bá ti ní pásítọ̀ tó jẹ́ agbéraga, tó bá wà lábẹ́, you are your own. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, kò mọ Ọlọ́run. Ẹni tí ò dẹ̀ mọ Ọlọ́run, òun ló so mọ́ kó fi Ọlọ́run hàn ọ́. Ń gbọ́ báwo ló ti fẹ́ rí ẹni tí ò mọ Ọlọ́run, òun ló dì lẹ́sẹ̀ mú pé Olúwa mi fi Ọlọ́run hàn mí, òun fúnra ò dẹ̀ mọ Ọlọ́run. Ṣe ló dàbí ẹni tó fẹ́ rí president orílẹ̀-èdè, ó fẹ́ rí ààrẹ orílẹ̀-èdè, Ó wá lọ so mọ́ ẹni tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú president yẹn. Fún àpẹẹrẹ, bí kíbi tó bá wà káàkiri àgbáyé tó ń gbọ́ mi, bóyá òun fẹ́ tí á mú ẹ tẹ̀tẹ̀ báyìí, tá mú ẹ lọ bá President Muhammadu Buhari, òun ni president wa lọ́wọ́ báyìí. Ẹ̀yìn ló wá bá mi, ló wá bá mi. Ṣé ìmọ̀ bí tá sọ̀rọ̀ kí wà pé kí n mú ẹ débẹ̀? Ó ní òní kúrò lémi o, àfi tí bá mú ẹ débẹ̀ ṣáá ni. Kí ló fà á? Ní àyè bẹ́ẹ̀ pásítọ̀ àmọ́ ní bẹ́ẹ̀ ni ẹ bá mú débẹ̀. Èmi ò mọ president tí kò mọ̀ mí bí agbẹnu gbórúkọ mi rí. Bẹ́ẹ̀ ni bí ayé ọ̀pọ̀lọpọ̀ ṣe rí nìyẹn lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìgbéraga. Praise the Lord. Mo ti sọ fún wa, mo ti sọ fún wa, mi ní mo ṣàlàyé fún àwọn bàbá wa, mo sọ fún àwọn ọmọ. Jẹ́ ká wo ìkẹta, torí pé ọ̀nà tá a ṣe ń lọ ó sì jìn díẹ̀. Ẹ rí ṣe rí, tẹ bá ń wo progression ọ̀rọ̀ yẹn, ó ti wá dé number three. Number three yẹn wá sọ pé tẹ bá ẹ jẹ́ ká padà sẹ́yìn díẹ̀ kókó lè yé wa. Number one, aṣọ number one pé agbéraga ó máa ń gbàgbé ìpìlẹ̀ ibi tó ti ń bọ̀, ó máa ń gbàgbé ẹni tó sàn di bó ń ṣe wà, ó máa gbàgbé ẹ tó jẹ́ káyé orí báyìí. Ìgbà tó wá dé yẹn, tó bá ti gbàgbé tán, àwa di òrìṣà kúlẹ̀ bọ. Tẹ́ ẹ bá sá ẹ yọ wá di wèrè ẹ yọ, because ẹ mọ̀ owó Yorùbá yẹn, wọ́n ní kẹjẹ ká pé wèrè lọ́kọ̀ ìyàwó kó lè jẹ́ ká rí gbógbé. Àwọn tó dẹ̀ ń tàn ẹ̀jẹ̀ náà, wọ́n ti mọ̀. Ọlọ́run wa ní mọ́mí yẹn ti proud jù, ẹ̀jẹ̀ aṣáà sọ pé òun ló dáa jù. Ṣé mo ṣe fẹ́ lu ayé ẹ̀ nìyẹn mà? Mo gbàdúrà pé ọ̀run á ṣí fún ẹ lónìí lórúkọ Jésù Kristi. Abẹ́rẹ́ ìkẹta, àwa dé ìpele kẹta. Ẹ̀yọ they will be finding faults if it is not done their way. Ẹ̀yọ tí wọn ò bá ti ṣe nǹkan ní ọ̀nà tí wọ́n yẹn o, ó lè má ṣe é ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí criticize ẹ̀ nìyẹn. Tí ìbá ṣe pé àwọn ló gbé kalẹ̀. Ṣe rí àwọn agbéraga, tí ẹ bá ra aṣọ, mo rántí sister wa kan nìyẹn, kẹ́ ẹ lọ ra aṣọ, kẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe bó bẹ́ẹ̀ ọ fẹ́ wá sí Nàìjíríà, ó wá ra aṣọ dáná láti Canada tàbí Britain tàbí ẹ ẹ ẹ Ireland tàbí Germany, ó wá ra aṣọ wá sí Nàìjíríà. Àti ìwà ìgbógun tí ẹ̀tọ́ lọ́run tó bá fi lè rí aṣọ yẹn lọ́wọ́ ẹ̀, ẹ pé aṣọ yẹn lélẹ̀, ah, ẹ Germany ni mo ti rẹ̀ ara àwọn baruf tó ń tàn Germany yẹn ni bàbá baruf ló máa jẹ́ baruf pátápátá ni. Kò dàbí mo rántí ọjọ́ kan tó ń bẹnu àtẹ́lu ẹ léèsì olówó iyebíye kan. Mo wá wo aṣọ tó wọ̀, mo wá fọwọ́ tọ́ mọ́ mi, mo ní mo sọ fọwọ́ tọ́ ìyàwó, mo ní rántí wa aṣọ jọlí ló dẹ̀ wò kó sọ́run, ó ń fẹnu bẹnu àtẹ́lu. Ẹ rí, tí ẹ bá ti ṣe nǹkan ní ọ̀nà tiwọn, ẹ̀mí ìgbéraga ló fà á. Abẹ́rẹ́ ẹ pásítọ̀ kan sọ ìrírí wọn fún mi ìgbà tá a jọ ń sọ̀rọ̀ nípa ìgbéraga. Ẹ rí, wọ́n béèrè béèrè lọ́wọ́ mi ni mo lè sọ fún ẹ pé pásítọ̀ bá ní ìgbéraga, kò ní ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ mọ́ kò ní fi ṣe bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀ tó. Ọlọ́run ló mọ nǹkan tí ò fi tẹ́ǹdì, ṣùgbọ́n Ọlọ́run ò mọ̀rú ẹni bẹ́ẹ̀. Àwa mo wá ń prove ẹ̀ fún wọn. Wọ́n wá sọ ìrírí wọn kan fún mi. Wọ́n ní wọ́n dárúkọ pásítọ̀ yẹn, mí náà mọ pásítọ̀ yẹn. Wọ́n ní wá ṣọ́ọ̀ṣì wọn ni àwọn á fi ògo Ọlọ́run hàn wọ́n pé ah, àwọn máa tiẹ̀ dúpẹ́ o, arákùnrin kan ló wá ṣe gbogbo ceiling ẹ̀ rí àwọn ceiling yẹn, ṣẹ́rẹ́ tó ṣe ceiling yẹn, wọ́n láti import nǹkan tó fi ṣe ceiling yẹn wà ní, kì í ṣe Nàìjíríà náà ti rà á. Wọ́n sọ fún àwọn manufacturers lọ́hùn pé àwọn fẹ́ nídìí ẹ̀ ní church wọn, ó dẹ̀ máa pọ̀, wọ́n dẹ̀ kó dé. Ṣé bàbá pásítọ̀ yẹn tán fi hàn tó rí báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù ni. Wẹ́ ó da, wẹ́ ó sì da díẹ̀ náà, but kò dáa tó èyí tí wà ní church mi, kò dáa tó èyí tí wà ní church mi. Èyí tí wà ní church mi yẹn customize ni. Lórí manufacturer náà ti ra ilé náà, mórí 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 made in. Praise the Lord. Pásítọ̀ tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ó ní inú dẹ̀ bàjẹ́, inú bàjẹ́ pátápátá. Mo ní ẹ̀ nídìí ẹ̀gẹ́dẹ́ inú yín bàjẹ́, ẹni tí ó bá yín sọ̀rọ̀ láyé ẹ̀ ti bàjẹ́. Abẹ́rẹ́ ibẹ̀ ibi gangan ni zenith, ibi tí ìwà àgbéraga tó pin sí òun ládé yìí. Ẹni pé tí kì bá ṣe tiẹ̀ o, tí kì bá ṣe ọ̀rọ̀ tó ń sọ o, ọ̀rọ̀ ẹlòmíì ò ní túmọ̀. Tí kì bá ṣe aṣọ tó ń fowó rà o, aṣọ ẹlòmíì bàrúfù ni, kò ní túmọ̀. Abẹ́rí ṣe rí ìrìn wọn, ẹwà rí inú rìn wọn. Tí wọ́n fẹ́ pretend pé ẹni rẹ̀ lẹ̀ ní wọn, wọ́n á overdo ẹ̀, wọ́n á overdo ẹ̀, wọ́n á kọ́wọ́ pọ̀ sẹ́yìn báyìí, wọ́n máa gbé ẹsẹ̀ yẹn ní kọ̀ọ̀kan báyìí, ẹsẹ̀ yẹn máa dálu, wọ́n máa lọ báyìí. Ẹ máa tẹ́ bá ti pè wá gidi náà fún máa sọ̀rọ̀, ẹ̀yin lè gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn gan pé wọ́n ń dáhùn. Ìgbéraga ni. Ìmí ìjẹ̀kẹ̀rẹ́ tí wọ́n tún wá fẹ́ rìn bí èèyàn gidi, wọ́n á tún overdo ẹ̀ náà the same time. Apá wọn á ṣe báyìí bí àkíká.
Ẹ̀rí wa máa lọ báyìí, ẹ̀yìn ẹlòmíì ti kákò. Ẹ̀rí ó ṣà inferiority complex ẹni. Bẹ́ẹ̀ ni, inferiority complex ló máa ń fa irú àwọn kan bá wọn. Inferiority ni ẹ ò mọ̀ díẹ̀. Ẹ jẹ́ padà sọ́dọ̀ bàbá bàbá gbéraga. Ẹ yo ọba àwọn agbéraga. Àbọ̀ pé Bíbélì pé ẹnìkan ní ọba àwọn agbéraga. Ó dẹ̀ ẹ jẹ́ kí n fi fún wa ní ìbéèrè pé Bíbélì sọ nípa ọba lórí àwọn ọmọ agbéraga. Ló bá mi wá tó bá ti mọ̀ kó sọ fún mi bóyá pure water tí mo lẹ́nìkan jẹ yẹn, bóyá òun náà máa rẹ̀ rìn. Kì í ṣe pure water bí tó bọ̀ fọkàn sí. Mo ní pure tó máa ní omi pure, ó pure náà ni Nàìjíríà ló ti ń tà á. A máa sẹ́ni kan sí ẹ. Ẹ̀yìn ta ní Bíbélì pè ní ọba àwọn agbéraga? Ibo ló dẹ̀ wà ní Bíbélì? Ẹ wo, Ọlọ́run dáyàn, Ọlọ́run dáńgẹ́lì yẹn, wọ́n pè ní Luciferi. Bíbélì wá dárúkọ àwọn kí ló fi mọ èmi àti ìwọ síbi iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀ lásán. Ọlọ́run tún rán wa létí níjọ́ kankan, ó ní erùpẹ̀ ní ìwọ wà tó padà di erùpẹ̀. Ṣùgbọ́n ọkùnrin kì í ṣe erùpẹ̀, bẹ́ẹ̀ sọ gbogbo òkúta olówó iyebíye pátá. Ṣe Luciferi kò ní di musical instrument tó bá fẹ́ kọrin, gẹ́gẹ́ bí Bíbélì ṣe ṣàlàyé ẹ̀ fún wa. Tó bá fẹ́ kọrin nínú ẹ̀, bẹ́ẹ̀ sọ pé nínú ẹ̀ gbogbo instrument tó ní ìláyé yìí, Ọlọ́run ti dá mọ́nú ẹ̀, á bẹ̀rẹ̀ sí dún nìyẹn. Imagine kí one man orchestra, ẹnìkan péré, kó dẹ̀ máa kọrin. Ọlọ́run ló dá specially to his glory láti máa yín òun. Èèyàn wá ní gbogbo agbára yẹn, wọ́n tún pè ní archangel, olórí àwọn áńgẹ́lì, tí ì ṣe pé áńgẹ́lì ṣá. Ìgbà tó wá wo rẹ̀ tí wo rẹ̀, ó ẹ̀rí ẹ̀jẹ̀ ká tiẹ̀ bóyá lè rí kíní yẹn apply. Ẹ̀kọ́ tá a kọ́ lẹ̀ níjà tiẹ̀ lè apply. Ohun tó kọjá ni pé ìgbà tó wá dé ìkóríta pé ọ̀run ti ṣí fún un, ìfọ́sẹ̀ tó kọ́kọ́ rí ni pé agbára òun ni. Ó wo rẹ̀ títí báyìí pé, "Yes, I will." Ẹ̀gbọ́n náà lọ́ka "I will" márùn ni. "I will." Ó dé wá dé wọn àmà gbé ìtẹ́ mi gá ju ti ọ̀gá ògo lọ. Tó bá yẹ kó ní ọpọlọ, ó yẹ kí Sàtáànì mọ̀ wípé ẹnìkan ló dáa kó tó dé ibi tó ń dé yìí. Ìgbéra ìjọ wọn bí èsì sọ pé adá ọ ní pípé until iniquity was found in you. Mo gbàdúrà, gbogbo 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 ẹ̀ṣẹ̀ ìgbéraga nínú ayé ìwọ tó ń gbọ́ mi lórúkọ Jésù, Ọlọ́run á dáná sun lórúkọ Jésù Kristi, torí pé ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run kórìíra ni. Abẹ́rẹ́ ṣe pé bí tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká tó apply second point wa èyí tí a lò. Second point wa sọ pé self worship. Ẹ yo, ṣé ńgbà tó bá ti di ọ̀gá ògo jùlọ, tó bá ti gbé ìtẹ́ ẹ̀kọ́jà ọ̀gá ògo jùlọ, Ọlọ́run fúnra ẹ̀ worship ẹ̀ nìyẹn? Abẹ́ ẹ̀ mọ̀ tá à ń sọ yìí, kò sọ pé òun fẹ́ jókòó sórí ìtẹ́ Ọlọ́run o. Ó fẹ́ gbé ìtẹ́ rẹ̀ kọjá ibi tí Ọlọ́run wà, sódà tó Ọlọ́run á wà lábẹ́ ẹ̀, á máa worship ẹ̀. Ẹ̀ òpònú, òpònú ni agbéraga. Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ̀ self worship. Nígbà tí ó wá dé bàbá bá rí ẹ̀, ó ní ìwà kẹta yìí tí lè sìn ìyà tí Kìrìsìtẹ́nì ń jẹ, ìyà tí ọmọ Ọlọ́run ń jẹ, òun náà ní number 3 yẹn ni pé tẹ́ ẹ̀ bá, if you don't do things according to Satan's way, ẹ wá gbógun tiẹ̀. Ìwà tí ẹ kò sọ́nà àbáyọ nìyẹn. Àbí ìjọ tó bá sọ pé o gba Jésù lórí àti olùgbàlà, kì í ṣe pé o gba Sàtánì. Ẹ ráwọn ọmọ Sàtánì kan gbádùn. Ìyà ń jẹ wọn náà, àwọn náà mọ̀, ṣùgbọ́n lójú gbogbo èèyàn wọ́n gbádùn. Wọ́n á ti gbadé sáà kan. Abẹ́rẹ́ kí wọ́n ní recommendation gan tí Bíbélì fún wa gan? Kí ni Bíbélì recommend fún wa gan, àwa ọmọ Ọlọ́run? A ní ìṣẹ́jú bíi 15, kásáré lò dáadáa. Nǹkan mẹ́ta, nǹkan méjì, sorry, òní Bíbélì recommend fún èmi àti ìwọ. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé humble yourself, humble yourself. Ha ha, ìrẹ̀lẹ̀ tí ṣe agbára ọ̀dọ́ àgùntàn. Ta la fẹ́ fi jọ? Ta la fẹ́ fi gbéraga jọ náà? Nígbà tí Bíbélì sọ fún wa pé Jésù bọ́ ògo rẹ̀ sílẹ̀, wá gbé àwọ̀ ìránṣẹ́, ṣé ẹ sọ pé Jésù lè wá gẹ́gẹ́ bí alágbára ni? Irọ́. Ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ó ń fi yé wa nìyẹn wípé ẹ tẹ bá gbọ́ nǹkan tí àwọn èèyàn wọ̀nyí sọ, kí ni fún àpẹẹrẹ nípa ìrẹ̀lẹ̀? Jésù sọ̀rọ̀ nípa ìrẹ̀lẹ̀, nípa ìrẹ̀lẹ̀. Pétérù sọ̀rọ̀ nípa ìrẹ̀lẹ̀, Jacob sọ̀rọ̀ nípa gbogbo wọn pátá. Iṣẹ́ tí Jésù lè fi lé àwọn ìlọ́wọ́ wọn tẹ̀síwájú. Fún àpẹẹrẹ, nínú fún àtàkọ́lẹ̀ Luke chapter 14 verse 11, a ó rí i pé Jésù mo ń gé time tó dáa kó ni. Tàbá tún wo Pétérù náà sọ̀rọ̀ bẹ́ẹ̀, First Peter chapter 5 verse 6, then Jacob náà sọ̀rọ̀ nínú ìwé James chapter 4 verse 10. Ẹ rí i pé kò sí nǹkan, kò sí ilẹ̀kùn tí ìrẹ̀lẹ̀ ò lè ṣí níwájú Ọlọ́run. Jésù Ọlọ́run kan sọ wọ́n ló ń bu ọlá fún agbé onírẹ̀lẹ̀, òun bu ọlá fún wọn. Tọ́lọ̀ bá lè bu ọlá fún ẹ, wò ó, ẹ jẹ́ kí n sòótọ́ fún wa. Oh, it's just unfortunate. Irú generation tá a wà yìí, inú generation tá a wà yìí náà ń pè ní generation tó fi ẹ̀tẹ́ lẹ̀, tó ń palàpalàpá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn generation yìí gbàdúrà gan-an. Mo sọ fún wa, mo ní pàápàá àwọn ọmọ Nàìjíríà, à ń gbàdúrà débi tó ń gbàdúrà dé. Mi ò rò bóyá orílẹ̀-èdè kan ní àgbáyé gbàdúrà tó Nigerians, ṣùgbọ́n nínú àwọn tó wà ignorant of the word of God, Nigeria number one ní list. Kó o tó máa gbàdúrà, ǹjẹ́ o tiẹ̀ farabalẹ̀ wo ta ló tẹ̀ ń bá mi jà, ta ló ń gbógun? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò sí, kò sọ́ta kankan. Mo máa sọ kí nìkan fún wa pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi o, up till now mo tí mo bá yẹn sọ̀rọ̀, ẹni tí mo kọ́ máa ń blame, ẹni tí mo máa ń dojúkọ, ẹni tí mo máa ń query òun ní ara mi, pé ibo ni mo ti gbà lọ́wọ́ sínú ìṣẹ̀lẹ̀ yìí, ibo ni mo ti gbà ṣubú? Bá a ṣe ń ṣe lè tiwa nìyẹn o. A ò apportion blame fún ẹnikẹ́ni. Ìgbàgbọ́ tiwa nìyẹn, torí pé àwa gbàgbọ́ wípé tí a bá yí ara wa wò, àbí bí àwọn ìlérí pọ̀ ló bẹ́lì ẹ̀yọ́ pé tá a bá ṣe ìfẹ́ Ọlọ́run, tá a bá jẹ́ ti Ọlọ́run, á gbé láàrin àwọn ọ̀tá wa, kò tẹ̀ ní séwu. Ẹ̀gbọ́n kan tá a kà lójoojúmọ́ ni bí mo ṣe yín láàrin àfonífojì òjijì kú, èmi kì yóò bẹ̀rù. Why would I fear? Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì lónìí, abẹ́ ìbẹ̀rù là ń gbé, ìran ìran ìbẹ̀rù, alábẹ̀rù o, everything ìbẹ̀rù ni. Táwọn tún lọ bá wòlé bá ti fúnlẹ̀ bá ní yéè yéè, ẹ̀jẹ̀ rèé. Ohun tá à ń gbé nìyẹn, nígbà tí everything in the Bible is telling you that you should not be afraid. Gbogbo ọ̀rọ̀ tó wà níbẹ̀, ẹni mo sọ fún wa pé any encounter of God with man, ohun tó máa kọ́ gbọ́ ni pé má bẹ̀rù tàbí àlàáfíà ni fún ọ. Praise the Lord. Ṣùgbọ́n kó tó jẹ́ àlàáfíà ni fún ọ yẹn, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn nǹkan kan, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìlànà àti ètò èyí tí Bíbélì ti ṣàlàyé ẹ̀. Ṣẹ̀rí mímọ̀ nípa ọ̀nà Ọlọ́run, ó dáhùn àdúrà ju àdúrà lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dé sáà kan, wo àwọn èèyàn máa sọ fún mi dáadáa o, wọ́n ní, "Pastor Sam, ọkàn mi dẹ̀ balẹ̀." Ẹ̀ kí náà fún ẹ mu irọ́, torí pé o ní òye ọ̀rọ̀ Ọlọ́run ni. Tó bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn á balẹ̀, ọkàn á kọ́ balẹ̀ náà. That is the first sign that you are on the right track. Ṣùgbọ́n tó o bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run, wo bó ṣe ń gbá ẹ báyìí, náà máa gbá ẹ báyìí, náà máa gbá ẹ báyìí. Mo lè jẹ́rìí wọn. ATM dé, wo, wọ́n á withdraw, wọ́n á withdraw láì ní account. Bẹ́ẹ̀ ni mo wí fún wa. Ṣùgbọ́n mo gbà ọ́ níyànjú pé kó mọ bí the first recommendation tí Bíbélì sọ fún wa ni pé kò ní ìrẹ̀lẹ̀. Ẹ̀rí, kò ní ìrẹ̀lẹ̀, tó pé ìrẹ̀lẹ̀ yẹn òun ni agbára, òun ni agbára ọ̀dọ́ àgùntàn. Ìkejì ni pé ẹ you look for the interest of others. Ẹ you máa wá ire ẹlòmíì. Gbogbo nǹkan tó dé bọ́ wa láyé ìta wà yìí, àìwá selfishness ni. Àbúrò ìgbéraga ni selfishness, àbúrò ẹ̀ ní wọ́n jọ bí wọ́n pọ̀ ní tó fa nìyẹn. Ẹ máa wá ire ẹlòmíì. Tó bá wá ire ẹlòmíì, o ò ní fẹ́ ẹlòmíì ṣe tiẹ̀. Tó bá wá ire ẹlòmíì, ẹlòmíì àní ẹ pé àkúràn yẹn lọ́wọ́ náà ni mo ní rọ́ o. A lot of people ò ṣe ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kan náà ń pè yẹn. Ẹlòmíì rò bí ìrànlọ́wọ́ ló ń ṣe ní foolishness ni. Àwọn kan wà jẹ́ pé foolishness ni. Ó dàbí mummy kan tó wọ́n sọ kíní kan fún mi. Wọ́n pàdé ẹnìkan nígboro. So wọ́n dẹ̀ bèrè pé sọmọ ó ní wọ́n mi ṣe Yorùbá ni, Yorùbá ni mí, ṣé kò sí? Ó dẹ̀ sọ àwọn ìtàn kan fún ìmílẹ̀lẹ̀. Wọ́n dẹ̀ sọ ìtàn yẹn, ó ní kó máa bọ̀ pẹ̀lú ọmọ méjì. Wọ́n dẹ̀ wá sílé yẹn. Ẹ wò ó, tí ìbá ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run, obìnrin tán gbà sílé yẹn, ó lé mummy kúrò ní orílẹ̀-èdè Amẹ́ríkà díẹ̀ ló kù. Nígbà tó ti bàṣírí wọn, òun ló sọ fún wọn pé kì í ṣàwọn gangan ló jẹ́ orúkọ tó ń jẹ́ lórí passport. Ẹ tó wà lórí passport yẹn, ó ti gbé Germany báyìí lọ́dọ̀ ọkọ ẹ̀, wọ́n kàn fáwọn ní kéré ni. Nígbà tí wọ́n á sọ fún mi, wọ́n ní ẹ̀yin òwúrẹ́ ṣòro ṣe. Mo ní ẹ̀ ṣòro, foolishness nìyẹn. Àwọn lọ́nà wo sí táwọn bá rí ẹ̀tọ́ ẹ̀kan lọ́wọ́ kọ́ máa rẹ̀ mọ̀ nírọ̀. Ẹ pàdé ẹnìkan lẹ́ni, ó dẹ̀ sọ̀rọ̀ fún yín, kò dẹ̀ sọ̀rọ̀ tẹ́ fi verify ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ gbà sílé, ẹ dẹ̀ ń sọ àṣírí yín fún. Àìrọ̀ ìyẹn Bíbélì, ìwà òpè nìyẹn. Ire ẹlòmíì yàtọ̀ pátápátá. Nígbà tí ẹlòmíì ó lè ṣe bí arákùnrin kan tí irú ẹ̀ mọ́ sọ mọ́mí yẹn, mo ní ẹ̀ ṣe bí arákùnrin kan tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Ẹni ẹ̀ dẹ̀ sọ story yẹn fún lọ títí tí ó dẹ̀ ní ó dẹ̀ gàba, ó dẹ̀ gàba yẹn pé èlò lẹ́yìn fi gbàgbà lé báyà. Ó ní àtìgbà ẹ̀ kò sí problem náà, ẹ lọ wá ibi tẹ́ máa ṣe roommate, òun á sanwó ẹ̀. Ẹ̀rí ìgbà tó sanwó ẹ̀, tẹ́ni ẹ ṣe roommate, Ọlọ́run ló kọ́ wáyé kó ló sign sínú kínní. Ìgbà tó dáràn, òun náà wá rí i pé wọ́n ń wá ẹni yẹn gan ni, ṣùgbọ́n òun ti bọ́ torí pé kò sign fún kàn fún olówó ni. Àbọ̀rọ̀ mi ò yé wa. Ohun tí mo sọ fún wa ń bẹ̀ ni wípé ẹ jẹ́ ká máa wá èrè ẹlòmíì.
Ẹ má jẹ́ ká mọ ti ara wa, ẹ má jẹ́ ká mọ ti ara wa nìkan. Recommendation nìyẹn. Ara àwọn àmì tó bá sì lè ṣe àwọn nǹkan báwọn wọ̀nyí, ara àwọn àmì yẹn pé ìwọ náà ṣe kí ni o ní ìrẹ̀lẹ̀. Ẹ rí gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 4 sí 6, Philippians chapter 2 verse 4 to verse 6. Ṣe rí wíwá ire ẹlòmíì, ó yẹ kó farahàn nínú ìjọ àti nínú ìdílé. Ìbí méjèèjì yẹn. Ṣe rí ìdílé, family, òun náà pè ní family ti ara, church òun ní family ti ẹ̀mí. Tí a bá wá ire ẹlòmíì nínú ìjọ, ìjọ wa dáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí a bá wá ire ẹlòmíì nínú family wa, á dáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣe rí tẹ bá tẹ wá wò ó, tẹ bá wò láyé tá a wà yìí, ìdílé kan collapse ni, ìdílé kan collapse ni. Ẹ máa wo, ó máa ṣe o, ó máa ṣe Sátánì, ó máa ṣe àṣeyọrí tán o. Ní àwọn ìdílé tó yẹ pé kán náwó wọn sókè, kí wọ́n ti ìjọ síwájú, ẹ̀rí ìdílé yẹn á di dàrúdà. Kí ló dẹ̀ fà á? Oníkálukú wá ire ti ara tiẹ̀, oníkálukú wá ire ti ara tiẹ̀. Ṣe tí a bá ní ẹ̀mí wíwá ire, serving our own interest, ìyẹn pé ìgbéraga náà ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a bá wá ire ti ara wa nìkan, tí a wá ire ti ẹlòmíì, ẹ rí i pé ìgbé ayé á dùn jù báyìí lọ. Ohun tí mo sọ bẹ́ẹ̀ fún wa ni pé àìmọye àìmọye nǹkan ní ìgbéraga ti bàjẹ́ nínú ìran tá a wà yìí. In fact, ìran yìí ronú ní ìgbéraga gbogbo ìran káàkiri àgbáyé, láti orí pẹpẹ títí dé ẹnu ọ̀nà ìjọ, láti orí ọkọ dórí ìyàwó, lórí àwọn ọmọ wọn, láti orí ìjọba títí dé ará ìlú. Oníkálukú kan ṣe apá báyìí. Ẹ wá wo ipò tí oníkálukú bá wá wà, àwa tó máa lò lórí ẹlòmíì. At the end of the day, ẹ̀rí báyé ṣe dà, ẹ̀rí báyé ṣe dà. Àwọn ẹ̀yin tẹ́ wà ní ìlú ọ̀làjú, ẹ̀rí bẹ́ẹ̀ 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 ṣe fìbọn para yín. Wọ́n á kàn lé lómi gbé kínní bí ìgbéraga ẹni wẹ́ ló ti bẹ̀rẹ̀. Tó bá yẹ pé Bible study là ń ṣe ni, màá link ìgbéraga, màá link ẹ̀ mọ́ ìpànìyàn conveniently. Ibi ìgbéraga ni. Ẹ̀rí ẹlòmíì adẹ̀ ìgbéraga títí tí a máa jowú ẹnì kejì pé ẹ o ti fẹ́ bá mi, o ti fẹ́ bá mi. Abẹ́rẹ́, at the end of the day, àwọn tá a lè wá bí tá a kì í lò bọ́n kọ́, ṣùgbọ́n ìta ń lò ju bọ́n lọ, ohun tá a lò bí ojú bọ́n níbi ẹni tó bá yìnbọn tó bá tí bọ́n bá bà dáadáa kú, tí bọ́n bá bà dáadáa wọ́n sì lè wòsàn. Ṣùgbọ́n níbi a lè máa rẹ́rìn-ín, a dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, a dẹ̀ bá tẹ̀lómi jẹ́ lómi torí pé ó ti ń dán, ó ti ń dáa fún díẹ̀díẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ wá, àwa ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká wo ara wa wò. Let's look at ourselves in the mirror and let us tell the truth to ourselves. Am I not proud? Káwá kúnlẹ̀, káwá bẹ̀ Ọlọ́run, káwá bí ọ̀nà òní yí padà. Ẹ jẹ́ kí sáré pé àwọn àdúrà méjì mẹ́ta kan fún wa torí àkókò wa ti lọ. Ẹni nínú ìwé Samuel kejì orí 22 ẹsẹ̀ 28, Second Samuel chapter 22 verse 29, Bíbélì sọ̀rọ̀ kan, ó ní, "You will save the humble people, but your eyes are on the haughty, that you may bring them down." Ó ní àwọn ènìyàn tí ó wà nínú ìyà ni ìwọ ó sì gbàlà, ṣùgbọ́n ojú rẹ wà lára àwọn agbéraga láti rẹ̀ wọ́n sílẹ̀. Àbẹ́ẹ̀rí àwọn ẹlòmíà ní òun bọ́nú ìyà, ìdí tó fi bọ́nú ìyà tó wò bóyá ẹ̀mí ìgbéraga ń dí ẹ lọ́wọ́ báyìí. Wá, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀mí ìgbéraga tí ò jẹ́ ń bọ́nú ìyà, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ fàtí kúrò ní ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé ò, gbogbo ẹ̀mí ìgbéraga èyí tí ò jẹ́ kí àwọn èèyàn wọ̀nyí kó bọ́ nínú ìyà, èyí tí ò jẹ́ kí àwọn ènìyàn kan kó bọ́ nínú wàhálà àti ìdààmú, ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín ṣe sọ báyìí, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ fàtúnú ayé wọn, Olúwa, ẹ fàtúnú ayé wọn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo sọ fún wa, mo ní lórí program yìí, kì í ṣe 100% prayer program láti wo àwàjìnlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kó lè mọ nǹkan tí wàá fi gbàdúrà, kó lè mọ èyí tó máa yọ kúrò, kó lè mọ èyí tó máa fi kún. Ẹ jẹ́ kí n sáré wo àdúrà sí fún wa. Ẹ rí nínú ìwé òwe ni, ìwé orí 21 ẹsẹ̀ 4, Proverbs chapter 21 verse 4. Ẹ rí Bíbélì sọ pé, "A haughty look, a proud heart and the plowing of the wicked are sin." Ẹlòmíà ló kí ń pààyàn, ṣùgbọ́n ìgbéraga ju ìpànìyàn lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ń tẹ̀mọ́ alẹ́ tí níbẹ̀ ni gangan ojú àti ìgbéraga àyà àti ìtúlẹ̀ ènìyàn búburú ẹ̀ṣẹ̀ ni. Wàá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ ìgbéraga ẹ̀yọ ètò yẹ kíṣẹ̀ mi yọ, lórúkọ Jésù rẹ̀ dáríjì. Ẹ̀já gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ ìgbéraga ètò yẹ kíṣẹ̀ mi yọ, lórúkọ Jésù rẹ̀ dáríjì.
Ayérayé, Olúwa, ẹ dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ ìgbéraga èyí tó jẹ́ kí iṣẹ́ mi yọ ní orúkọ Jésù. Olúwa, ẹ dáríjì. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ kí wa ẹ a sì ní àyè àdúrà kan sí méjì nínú ìwé orin Dáfídì orí 101 ẹsẹ̀ 5, apá àtẹ̀yìn ibẹ̀ lámàkà, ìyẹn Psalm 101 verse 5b. Bẹ́ẹ̀ ni, "The one who has a haughty look and a proud heart, him I will not endure." Mo like èdè Yorùbá yẹn gan. Bẹ́ẹ̀ sọ pé ẹni tí ó ní ìwo gíga àti ìgbéraga àyà, ó ní èmi kì yóò jẹ́ fún. Àṣẹ tí o ti dín náà báyìí pé orúkọ Jésù kò jẹ́ tí àbúrò náà rí o wà bẹ́ẹ̀ lọ́wọ́ ara ẹ̀ o pé ṣé Jésù ò lágbára ni? Sórúkọ náà ti kú ni? Sórúkọ wọn ò nítumọ̀ ni? Irọ́. Bẹ́ẹ̀ sọ pé ẹni tó ní ìgbéraga àyà, wà á orúkọ òun kò ní jẹ́ fún. Wà á sọ fún Ọlọ́run pé Olúwa, mo pe orúkọ rẹ níjẹkújẹ fún mi, torí pé mo ti ọ̀ọ́ká gbà báyìí pé Olúwa bá ìgbéraga wínú ayé mi, kí n lè pe orúkọ rẹ kó lè jẹ́ fún mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, Olúwa bá ìgbéraga wínú ayé mi, Olúwa bá ìgbéraga wínú ayé mi, kí n lè pe orúkọ yín kó lè jẹ́ fún mi, kí n lè pe orúkọ yín kó lè jẹ́ fún mi. Olúwa bá ìgbéraga wí. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa, àmín. Jalè rí àdúrà kan sí ẹ yọ. Ẹ jẹ́ ká lò nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 2, ẹsẹ̀ 2, sentence àfọ̀n ìlànà máa lò ìyẹn Proverbs chapter 11 verse 2. Ibi bẹ́ẹ̀ ni sọ pé when pride comes, then comes shame. Hey, ó mà ṣe o. Wọ́n ní bí ìgbéraga bá dé, nígbà náà ni ìtìjú dé. Olúwa, gbogbo ìgbé ayé ìhòòhò nínú ayé mi, lórúkọ Jésù, lọ mú kúrò. Ẹ̀yin ọ̀ká tó gbà báyìí pé Olúwa, ẹ fa ìgbéraga túnú ayé mi, kó má sọ ayé mi sí ìhòòhò. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé o, Olúwa, ẹ gba ìgbéraga kúrò ní ayé tèmi náà o, lórúkọ kó má bàa sọ mí dòní ìhòòhò. Olúwa, ẹ gbà á. Olúwa, ẹ ṣàánú mi, Olúwa, ẹ ṣàánú mi, Olúwa, ẹ ṣàánú mi, Olúwa, ẹ ṣàánú mi, Olúwa, ẹ ṣàánú. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa. Àjùbá yín tó pẹ́ ṣeun, tó pẹ́ àánú yín bẹ̀ láàyè. Bàbá, gba ọpẹ́ wa. Ọmọ, gba ọpẹ́ wa. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa. Bàbá, lónìí a ti gbàdúrà, a sì ti kẹ́kọ̀ọ́ ká tó gbàdúrà. Ohun tá a kọ́ náà ni wípé a fi hàn àwọn ènìyàn ìhà tẹ́ kọ sí ìgbéraga. Mo sì gbàdúrà pé lórúkọ Jésù, ló wo àwọn ènìyàn sàn. Gbogbo àwọn tó ní ẹ̀mí ìgbéraga pátá, Jésù Olúwa, wò wọ́n sàn. Látòrí pẹpẹ wá sí ọmọ ìjọ, lórúkọ Jésù, Olúwa wò wá sàn. Látòrí ọkọ sí aya, Olúwa wò wá sàn. Látòrí aya sí ọkọ, Olúwa wò wá sàn. Látòrí òbí sí ọmọ, Olúwa wò wá sàn. Látòrí ọmọ sí òbí, Olúwa wò wá sàn. Látòrí olórí ìjọba sí ará ìlú, Olúwa wò wá sàn. Láti ará ìlú sí olórí ìjọba, Olúwa wò wá sàn. Olúwa ṣàánú wa. Ẹ̀ṣẹ̀ yìí, lórúkọ Jésù gbọ̀là mọ́jọ nípa lórí àwa o, torí pé bó ṣe pé inú ìran ilá wa, Olúwa afẹ́kẹ́ yìí, Ọlọ́run wò wá sàn, ká má bàa bá ìran ṣègbè. Lórúkọ Jésù ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa, àmín. Jẹ́ kí ọ̀fẹ́ Jésù tí Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó máa bá wa lọ, kó ràn wá lọ́wọ́, kárí ojú rere Ọlọ́run, kárí ojú rere ènìyàn, kí ìyanu kó ṣẹlẹ̀. Tí ó bá fi di ìwòyí ní ọ̀sẹ̀ tó bọ̀, kí ẹ̀rí wa kó pọ̀ jù báyìí lọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord, hallelujah.